Gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé ti ṣàṣeyọrí pẹ̀lú tiẹ̀ ní ọdún tó kọjá, a ní ìfọ̀kànbalẹ̀ pé tí Wumi Toriola náà, òun náà ṣe tiẹ̀ á fakọyọ.
Queen Lateefah dá mi lójú, ó dá mi lójú, iṣẹ́ ribiribi la ṣe sínú ẹ̀.
It's going to be a very good experience in the cinema.
Lateefah, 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 my sister.
A tún ti dé bá ṣe máa ń dé o. Movie mi tuntun tí mo ti ń sọ̀rọ̀ ń pa ẹ̀, Queen Lateefah. A máa ṣàfihàn ẹ̀ láti September 27 ní cinemas. Ẹ ti wò mí dáadáa lórí YouTube. Àsìkò rẹ̀ láti jáde fún mi. Ẹ bá mi lọ sí gbogbo cinema tó wà ní ẹ̀gbẹ́ yín. Ẹ lọ bá mi wo Queen Lateefah. Movie tẹ máa nífẹ̀ẹ́ sí ni. A ṣe Queen Lateefah YouTube àti wá gbé wá sí cinema. Ẹ àti ṣe ó ti gbòòrò gan. Ẹ bá mi fìfẹ́ wò Queen Lateefah in all cinemas from September 27.
Lateefah.
Why did you have to humiliate her like that?
Is this true? No, no.
Olajide, there's women and there's women. Oh. I have seen this type before. I smell a rat.
Oh, I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí, Olúwa, ọpẹ́ wa.
Àṣàkẹ́, mo máa love ẹ pa. Bí ẹni tó mu gàrí, mo máa love ẹ pa.
You make me laugh. You make me hope. Your face is the first image that hits me every time I wake up.
Sinimá tuntun tó ṣẹ̀ jáde, Queen Lateefah, òun la gbé wá fún yín o. A dẹ̀ fẹ́ sọ fún yín pé sinimá eléyìí ó yàtọ̀, ẹ gbọ́dọ̀ wò torí kí ni àwọn olólùfẹ́ yín ló kúnnú ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń jẹ́ kí sinimá jẹ́ sinimá gidi gbòógì, gbogbo ẹ̀ pátápátá ló wà nínú sinimá yìí.
Olajide, there's women and there's women. Oh. I have seen this type before. I smell a rat.
Oh, I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí, Olúwa, ọpẹ́ wa.
Àṣàkẹ́, mo máa love ẹ pa. Bí ẹni tó mu gàrí, mo máa love ẹ pa.
Good afternoon, everyone. I don't know what to say. I'm excited. I'm shy. I am elated. First of all, this is a very sensitive and a very special moment in my life. And I want to give all glory to the Almighty God. And in the person of the CEO of Cinemax, Mr. Ope Ajayi. It's a thing to share a dream. It's another thing to see someone buying it. And to all the beautiful casts, the team that have worked with me on this project. I don't even know. I'm not even doing vote of thanks. I'm supposed to sell the movie, but already I'm giving a vote of thanks. I don't know. Thank you so much. My director, Captain Dexy, my producer, Judith Audu, my coordinator, May Baker, the whole team of Queen Lateefah, the whole team of Cinemax, most especially Onyeka. Thank you. Thank you for being a sister. I love you. Thank you so much, everyone. To my friends and family that are here. You're about to see entertainment unlimited, unforced comedy, intense drama. I have explored YouTube. I'm exploring YouTube. This is my first, I mean, this is my cinema film debut. And you will not be disappointed. You will not be disappointed. You will not be disappointed. Mama, thank you so much for buying into our idea. Thank you. God bless you, everybody. Kunle Remi, KR, show more come. I love you, baby. Ah, TV? No, it's not that kind of love. Oh. It's brotherly love. So all the media houses, thank you. Please, she will continue. She will sell the movie. Mama, I love you. Every night, bro. Thank you so much, ma'am. I appreciate you. God bless you all.
A round of applause. I personally don't buy that shyness, but again, I know how it works. And I'm super glad she mentioned about the movie, because if you can also see from our cast, it was very intentional. Typically, this is our first debut movie, and then we know that we're cutting across borders and bridges with this movie. You can tell from the cast, which is, first of all, Wumi Toriola, Kunle Remi, please a round of applause for him, he's right here. Femi Adebayo, Elvina Ibru, she's also here. Please, can we give her a round of applause to our big mommy? Madam Saje, LateefAdedimeji, BrodaShaggi, Enioluwa, Bugbemi, Fathia Balogun, Officer Woos, and Jumoke Otedola. And we can't Obviously, a project like this did not happen without the director and the producer. Please, a round of applause for Judith Aldo and Captain Dexy.
How many countries did you get to travel to? Where did you go?
Few cities like Milan, Tokyo.
For real?
I graduated from the Greenwich Marketing Postgraduate Program.
Hello, I'm in Paris, so I didn't still around. It's like your face.
You, why was this story? Why is this story important to tell, and also tell it the way you have told it? Because, like Kunle said, there are things like that, but like this is totally different. And also the concept of humor. Lagosians, I mean Nigerians, I mean everybody, in short, the whole world now is dealing with one thing or the other, and humor is very important. Why was this story important for you to tell, and why was it important for you to tell it this way?
Okay, like I said earlier, I said we had the YouTube version of it, but I felt I didn't tell it as much as I would have loved to. And coming to have people who bought into my idea, it was a greater one. I had to tell it because it's a story that cuts across, like Captain Dexy said, from grass to whatever, not even grace now. I mean, whatever reality you want in your mind. And Kunle Remi already said it. So I just needed to expatiate. I needed to go further than the light slides. It just had something big in it. It's not just the common old lies you. It's just an imagination versus reality. So I just needed to tell it more.
It was interesting for me to explore because it's not what you see every time, but it's what you see. Because, I mean, we live in Lagos where it's fake it till you make it most of the time. Have I encountered any Queen Lateefah before? Yeah, so you go to a club sometimes and you see people that just kind of, you can see the effort they make to step up their game, and you have to applaud it or play along with them. Hers is just outrageously ridiculous because, like the director said, her reality is, and her dreams are so high. But then again, if there's anything I picked up from this project, is the realization that there is always a gift.
I'm sure we already have more insights on what the movie is about. And yes, so we can, please, a round of applause for them, please. Yeah, so we can now enjoy the trailer of Queen Lateefah.
Lateefah, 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 my sister.
How many countries did you get to travel to? Where did you go?
Few cities like Milan, Tokyo.
For real?
I graduated from the Greenwich Marketing Postgraduate Program.
Hello, I'm in Paris, so I didn't still around. It's like your face.
You live in a Bourdillon Towers, right?
Yes. Lagos is an opportunity disguised as geography. Welcome to the center of excellence, the Nigerian capital of dreams come true.
Queen Lateefah.
Lati.
Níbo? Ta ló lọ lórí just laugh jẹ́ kábíyèsí wájà ni.
Okay.
Deal. If you want to drive Rolls Royce 2024, just knock on the door of Engineer Reshi.
Minute to 12, 1 minute after 12, buy you pay another 300,000. Níbo?
Ẹ bá mi conference yẹn o.
Lateefah.
Why did you have to humiliate her like that?
Is this true?
No, no.
Olajide, there's women and there's women. Oh. I have seen this type before. I smell a rat.
Oh, I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí, Olúwa, ọpẹ́ wa.
Àṣàkẹ́, mo máa lọ́ọ̀fẹ́ pa. Bí ẹni tó mu gàrí, mo máa lọ́ọ̀fẹ́ pa.
You make me laugh. You make me hope. Your face is the first image that hits me every time I wake up.
Hello? That was not the reaction.
Beautiful.
Movie. I can't wait for the world to see the movie. And my character in the movie is hilarious. This Igbo lady that assists Queen Lateefah in her fake life. Let me not, no spoiler alert here. I can't wait for you guys to the world to see the movie. It's an amazing movie, beautiful movie.
What's the name of your character and what experience did you take from this set?
The set, I was able to take away the fact that they have this teamwork, positive energy, both from Wumi, director, co-actors, and everybody. Yes, it was. They did amazing. Teamwork, positivity, great aura. I was happy to be part of it.
All right, so before I let you go, we've seen a lot of cinema movies that made it big, like Funke Akindele's, that got up to 1 billion naira. Do you think Queen Lateefah is going to exceed that?
Yes, I'm positive. I'm told this is a great movie, honestly. I'm not saying this because I'm part of the movie. Even if I wasn't there, I'll still see the movie. It's an amazing movie. I just saw the trailer now. Beautiful, excellent, amazing. Yes, it will. More than 1 billion. That's we hope for to get higher.
Fẹ́ràn nílé a wà pẹ̀lú ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹni tá a torí ẹ̀ wà níbí lénìí, Wùnmí Toríọlá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé agbede ìfilọ́lẹ̀ sinimá wọn Queen Lateefah òun náà ni àwa fún. Ǹjẹ́ sinimá yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jọ mọ́ ìtàn èèyàn kan àbí ó jẹ́ nǹkan tí ẹ kọ rò tí ẹ gbé kalẹ̀?
Ẹ kò ń ṣe ìtàn èèyàn kan tí mo lè sọ pàtó. Ó jẹ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri tí mo mú lóríṣiríṣiríṣiríṣi àti nǹkan tí mo ìrírí àwọn nǹkan tèmi gan fúnra mi ti rí.
Ó dáa, a rí pé àwọn obìnrin bíi tí àwọn náà ti ṣerú nǹkan báyìí tí wọ́n gbé eré lọ sí sinimá tí wọ́n dẹ̀ yege nídìí ẹ̀, irú bí àwọn Fúnkẹ́ Akíndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti tà tó bí 1 billion naira. Ǹjẹ́ ẹ lérò pé Queen Lateefah òun náà máa débẹ̀ á jù bẹ́ẹ̀ lọ?
Alágbára Ọlọ́run, kò sí nǹkan tí ò ní bẹ̀rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti ta iṣẹ́ tó lọ sókè ńsìn, àwọn náà ní ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ mú lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So èmi máa ń sọ nǹkan kan, consistency is key, but tíṣẹ́ ẹni bá dáni lójú, èèyàn máa ń fògùn ẹ̀gbá. Queen Lateefah dá mi lójú, ó dá mi lójú, iṣẹ́ ribiribi la ṣe sínú ẹ̀.
Ó dá yín lójú gan-an ni. Kí nìkan tí àwọn olólùfẹ́ yín kan máa retí gan-an nínú Queen Lateefah yìí, torí pé awuyewuye yẹn ti pọ̀ nígboro àti ẹ̀ mọ nǹkan tá à ń retí gangan?
Ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá, ẹ mọ nǹkan tí ẹ máa ń retí. Ẹ máa ń retí drama, ẹ máa ń retí àrídùnnú yín. Wùmí Toríọlá ló tún ṣe lé Queen Lateefah. Gbogbo nǹkan tí ẹ máa ń retí látọ̀dọ̀ Wùmí Lateefah ló kó sára Queen Lateefah, àti yìí tí ẹ retí gan, ẹ máa rí lọ́dọ̀ Queen Lateefah. Ẹ jáde o, September 27 ní ọjọ́ náà ní cinemas nationwide.
Ẹ ṣeun gan. Ẹ̀yin tí wá ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ tú yáyá kẹ tú yàyà jáde nígbà tí sinimá Queen Lateefah bá jáde, kẹ́ ẹ lọ wò.
How many countries did you get to travel to? Where did you go?
Few cities like Milan, Tokyo.
For real?
I graduated from the Greenwich Marketing Postgraduate Program.
Hello, I'm in Paris, so I didn't still around. It's like if it's
You live in a Bourdillon Towers, right?
Yes. Lagos is an opportunity disguised as geography. Welcome to the center of excellence, the Nigerian capital of dreams come true.
Queen Lateefah.
Lati.
Níbo? Ta ló lọ lórí just laugh jẹ́ kábíyèsí wájà ni.
Okay.
Deal. If you want to drive Rolls Royce 2024, just knock on the door of Engineer Reshi.
Minute to 12, 1 minute after 12, báyìí bí another 300,000. Níbo?
Ẹ bá mi conference yẹn o.
Lateefah.
Why did you have to humiliate her like that?
Is this true?
No, no.
Olajide, there's women and there's women. Oh. I have seen this type before. I smell a rat.
Oh, I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí, Olúwa, ọpẹ́ wa.
Mo máa lọ́ọ̀fẹ́ pa. Bí ẹni tó mu gàrí, mo máa lọ́ọ̀fẹ́ pa.
You make me laugh. You make me hope. Your face is the first image that hits me every time I wake up.
Okay, to all the Queen Lateefahs out there, please, please, please come and watch this film, because if you are going to do 419, learn how to do it well. Google is your friend, according to Queen Lateefah. No, but I'm actually only joking. Please come and watch the movie. There are a lot of lessons to be learned. It's a funny movie, but there are a lot of strong messages under the comedy. So come and watch it. You will love it, I promise you.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.